It's Things that let the beat monster.
Yeah. Do, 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 yeah. Mr. Deacon second, oh yeah. Olúwaṣẹ́gun. Happy birthday. Bínúbínú kó máa bínú lọ. Pẹ̀gànpẹ̀gàn kó máa pẹ̀gàn sẹ́. Who God don bless, who go stop that glory? Iná t'Olúwa tán, kò sẹ́ni tó lè pa. Ó wọ fìlà máa wo bẹ́ẹ̀. Ó lo bàtà má rọsẹ̀. Ọlọ́jọ́ ìbí, rọra máa gbẹ̀sẹ̀. Today is your happy day. Many people don go wey dem no fit come home. You say many rain don follow till ẹ̀dẹ̀ ti fi mú. Olùṣègùn Àkànmú, today is your birthday. You have to glorify the Lord and say you are alive. Oh. Olùṣègùn Àkànmú, no be say, no be say, no be say you fine pass o. No be say, no be say, no be say na only you, but na Jah bless o. Bínúbínú kó máa bínú lọ. Pẹ̀gànpẹ̀gàn kó máa pẹ̀gàn sẹ́. Who God don bless, who go stop that glory? Iná t'Olúwa tán, kò sẹ́ni tó lè pa. Ó wọ fìlà máa wo bẹ́ẹ̀. Ó lo bàtà má rọsẹ̀. Ọlọ́jọ́ ìbí, rọra máa gbẹ̀sẹ̀. Today is your happy day. Olùṣègùn Àkànmú, ọmọ òròkì, ọmọ sọgbódilé, ọmọ sàtàndọ́jà, ọmọ sọgbẹ́dìgbòrò, òròkì àsálà, ọmọ Òṣogbo òròkì, níbi wọ́n gbé rẹ̀ ró aṣọ. See your sisters they wishing you happy birthday, Adéjọkẹ́. Wishing you happy birthday, brother. Many happy return in advance. Oh, ìgbà ọdún ọdún kan ní. Bínúbínú kó máa bínú lọ. Pẹ̀gànpẹ̀gàn kó máa pẹ̀gàn sẹ́. Who God don bless, who go stop that glory? Iná t'Olúwa tán, kò sẹ́ni tó lè pa. Ó wọ fìlà máa wo bẹ́ẹ̀. Ó lo bàtà má rọsẹ̀. Ọlọ́jọ́ ìbí, rọra máa gbẹ̀sẹ̀. Today is your happy day.
Ẹ ṣí fìlà fàdé, ẹni tí ò ṣí fìlà fàdé, ìyà ni ó jẹ. Ẹ ṣí fìlà fàdé.
See, brother, we wishing you happy